Ẹ̀wẹ̀ so ayé gbàdébù wí ní tiẹ̀ wíníwíní.
The meeting, held at the prestigious Tunwase Museum, located in the historic Agunsebi Quarters, Ijebu-Ode, was a significant gathering aimed at reaffirming the loyalty and bonds between the Folagbade family and Fusengbuwa ruling house following a period of separation. This crucial reunion underscored the importance of cultural heritage and family unity. Other key objectives of the meeting, as highlighted by Olori Ebi Otunba Bamidele Adenuga, included expressing the Folagbade family's allegiance to the Fusengbuwa ruling house, reconnecting with their ancestral roots, and seeking clarity on pertinent issues related to the ongoing process and the selection of a new Awujale and paramount ruler of Ijebuland.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀ nínú ẹbí yìí. Ẹbí náà tó dẹ̀ ti wà lọ́kàn kò ní dàrú.
Àmín Ọlọ́run.
Àwọn tó ń ro wípé kí ẹbí ìtúká kò ní túká lórúkọ Jésù.
Agbára Ọlọ́run.
Nítorí pé ẹbí ńlá ni wá, ẹni ńlá dẹ̀ ni wá. Orúkọ wa kò dẹ́sẹ̀ tí ó lè gbọ́ anywhere tó ní mọ̀ pé yes, pé àwọn tí Ọlọ́run yàn ló wà ń bẹ̀. In the first instance, kó tó ṣẹlẹ̀ gan ni wípé bí bàbá wa ṣe sọ, a ti wà far away. We have to be truthful, we have to be honest, and the reason yìí ni pé wà ná gbogbo wa a sí níjẹ̀bú, Èkó la wà.
Tàbí wàá fẹ́ jókòó?
Sorry, sir.
Would you like to sit down?
Okay. Okay, No problem.
Please sit down.
So ìyẹn fa distance. Then the link was bóyá àwọn ẹ̀gbọ́n wa, àwọn tó ti wọ, àwọn náà ní link yẹn from time, but unfortunately, ṣe pé civilization, àdúrà táwọn àgbà nígbà pa ẹbí ò ní kú.
Àṣẹ o.
Nítorí pé kí ni the way the civilization ṣe ń sọ, tó bá yà wá pa, it may not be, but opportunity line ni pé àwọn tó jẹ́ bí àgbàlagbà wọ́n yìí wà láyé ní gbogbo ẹ̀ ṣe ń rí báyìí. What do we leave for our incoming generation? Ọ̀nà owó là ń tọ́ wọn sí? So ìyẹn pẹ̀lú nǹkan tó fà, but àsìkò tó ló yẹ kí a come out. Along the line, when all this ìgbà tí kábíyèsí tí ó wàjà, there are so many news, so many kìíní tí wọ́n pé ó ń jáde, and we been hearing, we know we are from this family, but we were not initially accorded the respect we deserve. That is the truth of the matter. We be hearing so many things and wọ́n sọ pé báyìí àdẹ̀gbẹ́ gbogbo ẹ̀ tó ń kà, we felt somehow neglected. That is the truth of the matter. So we now felt, okay, good. We fortunately, àwọn ẹ̀gbọ́n mi, wọ́n bá ṣe wọ́n sọ̀rọ̀, the way we were brought up, we were not the lousy type. We are very conservative and to ourselves. Àwa wò pé, well, if the family does not want us, let the world know what is happening. At least mo mọ̀ pé gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ sọ̀rọ̀, gbogbo everybody ló ń gbọ́, ọ̀rọ̀ má gbọ́ òsín bẹ́ẹ̀. And I am thanking God today that we have never spoken any negative word against this family, because it's our family. A gbọ́dọ̀ balẹ̀ wá jẹ́ níta. We say we and we will never do that. Àmì dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, well, fortunately, ẹ̀gbọ́n mi wọ́n pè mí because I really respect him a lot, and I respect everybody tó wà lórí table yìí, because ẹ̀yin lẹ di ìdílé yìí mú. So when he now called me, mo wá rí pé, well, nígbà tí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún nílẹ̀ Yorùbá olóyìnbó pọ̀ níbí, tó bá lè pe ẹni tó jẹ́ àbúrò sí, then it means ó ti fún mi ní ọ̀wọ̀ tí mo tó yẹ kéèyàn fún èèyàn. So I now told him pé, well, look, mo ní ẹ̀gbọ́n, igi kọ́ńkọ́ kì í dágbó ṣe. If I come to you, mo lè wá kí yín, kí n wá mú gúldà, mú wá trophy ṣì ń dá wá. I'm not coming as a family, but in order to make it a uniform something, let me tell the other members of the family, let me get them informed, which I did.
And to the glory of God, the family accepted pé, look, let's, wọ́n ti fún wa ní ọ̀nà ọ̀wọ̀, ọ̀wọ̀ díẹ̀, ọ̀wọ̀ díẹ̀ díẹ̀ lára ń fẹ́ aláàdì fún wọn ní ọ̀wọ̀ padà. So that was prompted this meeting of today.
Very good.
And I thank God. And then what another thing ni pé àwa believe pé this is ibi tí ó so gbogbo wa pọ̀ rí. Is my brother, ẹ̀gbọ́n mi ni. I can go to him anytime. I can walk in there, drive in there, no problem. But that we now felt that let us meet in our ancestral home. Let us meet there to make it a family affair, not a public affair. So that's what prompted this meeting.
Very good.
Yes, sir.
Thank you very much. Ẹ gẹ́gẹ́ bí o ṣe sọ, igi kan ò lè dágbó ṣe. Màá kàn fẹ́ rán wa létí, mo ti ka gbogbo oríṣiríṣi ìwé, media, advertisement, mo dẹ̀ rí àwọn nǹkan míì tó concern yín dáadáa, tá a dẹ̀ ní láti jẹ́ kẹ́ mọ̀ pé a kà á, a rò ó, a ṣiṣẹ́ lé lórí, a dẹ̀ rí pé nǹkan important ni ẹ sọ. Ní 1885, ẹni méjì ló fẹ́ jẹ ọba Àwùjalẹ̀ ńgbà yẹn. Èkíní, Adéodù, àwọn ìdílé mú wọ́n lè tẹ̀ fún, ṣùgbọ́n lọ́jọ́ keje lórí orí ìtẹ́ ó ṣaláìsí. Ẹnì kejì ni àwọn ìyá ìyá wa Ṣẹ̀bánkẹ́ àti Ọ̀nàgbàdẹ Òkúnyàdéwò ló mú láti Àgọ́ Ìwòye tí wọ́n á fi mú gẹ́gẹ́ bí ọba Túnwàṣẹ. Kò ń ṣe pé wọ́n dá ṣe, family ló ṣe. 1926, gbàtí àyè tún wà láti mú ọba nídìílé wa, ẹni méjì ló tún show interest. Gẹ́gẹ́ ṣe mọ̀, Oyèlẹ́gbin Àkẹ́jù ó jáde, bàbá Akẹ́ Adénúgà Fọlágbadé ọ̀nà ẹ̀ jáde. Ẹbí gbé ọ méjèèjì wò, wọ́n dẹ̀ rí pé bàbá yín ló tọ́ sí, wọ́n dẹ̀ panu pọ̀, wọ́n dẹ̀ fi wọ́n jẹ ọba yẹn. Eléyìí mean ni pé nǹkan tí àwọn bàbá ń sọ pé ọlọ́gbọ́n kò lè tẹra ẹ̀ ń fá, òmọ̀wé kẹ̀ kò lè fira ẹ̀ jóyè, òtítọ́ ni. Èèyàn ò lè fira ẹ̀ jẹ ọba fúnra ẹ̀, ẹbí ní láti múlẹ̀. Ṣùgbọ́n tá a bá jókòó pọ̀ bí ẹbí kan náà, tí lè bá ṣe tiẹ̀ léyìí tọ̀hún, tí lè bá ṣe kò ní níyì tó, kò dẹ̀ ní dáa tó. So àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́ tí a máa sọ́sẹ̀ ni pé a ní record data yín pé àwọn tó ń pè láti tó ń ṣe meeting láti ẹ̀yìn sẹ́yìn wá. Èmi ti wà nídìí meeting ìdílé yìí sẹ̀ ní 44 years, mo ti ń pẹ̀lú meeting ìdílé yìí, ṣùgbọ́n mo díẹ̀ ń pa bí kan ti rí. Nǹkan tí mi kàn máa sọ ń sẹ̀ yìí ni pé àdúpẹ́ pé ẹ ti padà wálé, ilé náà kà á sàn yín lágbára Ọlọ́run. Èkíní, ká máa gbérọ̀ sórí tẹlifíṣọ̀n, ká máa ṣe broadcast. Mo ti rí ẹ méjì, mo ti rí méjì láti akọ̀wé ìdílé yín tó ń sọ ọ̀pọ̀lọpọ̀ tí mo ń fọkàn sí gbọ́, tí mo ń fetí gbọ́ dáadáa. Ọ̀rọ̀ ìdílé wa ni, kò ń ṣe primary APC, UPN, PDP àbí ADC, whatever. Ká máa pariwo sórí afẹ́fẹ́ kò ní kan láṣẹ pẹ̀lú rárá tọ́. Tá a bá ní tẹ́ẹ̀kan bá pa ìtàn kan sórí afẹ́fẹ́, ìṣẹ́kọ̀ọ́ apá láàrin ìdílé ká lè gbọ́ dáadáa, ẹlòmíín lè fún lésì, kẹ́lòmíín tó máa fún wọn lésì pé ẹ máa bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa la gbọ́ ìtàn, ṣùgbọ́n ìtàn tó wọn bàbá wa sọ fún wa la gbọ́ la mọ̀. Bàbá ẹlòmíín lè sọ ìtàn míì fún àbí kó ka ìwé nǹkan míì tó yẹ pé wọn ò ṣe bákan náà, ṣùgbọ́n ká má máa fi yẹn ṣe iṣẹ́ afẹ́fẹ́. So mo fẹ́ bẹ̀ yín láti ní ìlọ́sẹ̀ yìí, tẹ́ bá ní nǹkan kan láti bá wa sọ, ẹ wá yọjú sí ádàkẹ́, wá yọjú sí mi, tàbí ìjọba ṣèpàdé ẹbí, ká parapọ̀ ká sọ̀kọ̀ tá a bá fẹ́. Ká má dẹ̀ encourage media publicity mọ́. Then ẹni tó wù láti jẹ ọba kò ní kó máa gbéra ẹ̀ sórí ayélujára, kó máa post CV ẹ̀, kó máa post profile ẹ̀. Kì í ṣe pé a fẹ́ dìbò, ìbò kan náà fi mú ọba àtọ̀run wá ní ẹni tọ́lọ́run bá ti yàn lọ́ba.
Tó ká máa gbé sáyé, ká máa post báyìí, èmi ni bàbá ẹ̀ jù lọ, èmi ni ìyá ẹ̀ jù lọ, kò wúlò rárá. Kéèyàn tiẹ̀ gbéra ẹ̀ lọ sọ́dọ̀ CNN, ọ̀dọ̀ Obama àti ọ̀dọ̀ Trump pé òun lọ́mọba ìdílé Àwùjalẹ̀, kò mú lọ́ba. Àṣìjọ àjọ padà sí ìdílé yẹn ni tájọ máa jókòó pọ̀. Ah, èmi kọ́ o, ó wù mí láti jọba o. Kí lorúkọ tiẹ̀ o? Ìlànà wo ló ti wá o? Thank you. Ta ló tún kù o? Ó tán. Tá a bá dẹ̀ fẹ́, tó bá jẹ́ papọ̀ jù, àwọn afọbajẹ ní ká lọ sọ nọ́mbà yẹn di kékeré jù bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá dẹ̀ fẹ́, wọ́n lè decide láti ṣe screening fúnra wọn. Ẹni tí wọ́n bá dẹ̀ ti mú fún wa, òun ni gbogbo wa máa jọ gbà lálejò rẹ̀. Ṣùgbọ́n àwa ti gbọ́ bí ta ti ń ṣe ìjà ọ̀rọ̀ olórí ẹbí àbò òṣèlú ẹbí fún bí ọdún 14 sẹ́yìn nípa bí ọ̀rọ̀ ọba yìí máa ṣe dáa. Wọ́n dẹ̀ sọ fún wa pé tá a bá jẹ ọba yìí ńkọ́ o, wọ́n máa sọ ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú pé wọ́n ti rí ọba tó dára tó yìí rí. Ọlọ́run ló mọ ọba yẹn o. Ọlọ́run kò jọ kó fún wa lọ́ba náà, ọba tó máa gbàgbọ́ alálejò, tó máa kókó gbàgbà mọ́ra, tí òun náà máa rí jẹ, tí òun náà máa rí jẹ, táwa náà máa rí jẹ ńbẹ̀, àwa tá a dẹ̀ múlẹ̀ tá a ní kábàámọ̀. Ọlọ́run kò fi ta lọ́rẹ o.
The meeting was also marked by a deep dive into historic lineage and family history, led by the Olori Ebi of Fusengbuwa Ruling House, Otunba Abdulateef Owoyemi, who warmly welcomed the Folagbade royal family members and cleared the air on some pertinent issues.
Our own understanding is that the Fusengbuwa house inside the law, because ẹ mọ̀ pé òfin yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ ní ọ̀nà ọ̀làjú ni láti ayébáyé. Ìgbà tí ọba Jàdíàrà kúrò ńbẹ̀, ìdílé ẹ̀ ló gbọ́mọlẹ̀. Jàdíàrà kọ́ ló bú Fùsìgbùwà o. Nínú calculation tàwa, èèyàn kan yìí wà láàárín wọn àbí èèyàn méjì. Ẹni tí Jàdíàrà gbélẹ̀, táwọn ẹbí Jàdíàrà gbélẹ̀, òun náà gbé fún ọmọ ẹ̀ kó tó di pé wá kan Fùsìgbùwà. Fùsìgbùwà, to the glory of God, wọ́n jọba, àwọn náà gbélẹ̀ fọ́mọ tó jẹ́ Àtúwàṣẹ Adésìnbọ̀ Àbókí. Adésìnbọ̀ Àbókí, òun náà gbé fọ́mọ. That has been the custom. Kò dẹ́ ń ṣe pé ó gbé fún ọmọ. Ayé ìgbà kan, ọmọ tán bí lórí oyè ni.
Òun kọ́ ló gbé fún wọn.
Ìgbà tó yá, ó shift, but the main important thing ni pé ọmọ tó ti ara ẹ̀ jáde ló bọ́ bẹ̀. Kò dẹ́ ń ṣe ọ̀rọ̀ lineage wa nìkan o. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Gbélégbùwà tó ń ṣẹlẹ̀ ní Aníkìláyà nìyẹn. So ó ń yà wá lẹ́nu why ta ṣe máa ní ọmọ tó jáde láti Fọlágbadé, òun kọ́ ló máa gbélẹ̀. Gbogbo yín lẹ fẹ́ lẹ jù mí lọ, so that's no doubt about that. Ẹ dẹ́ mọ̀ tán ju èmi lọ.
Okay. That's all right.
1915 ni wọ́n mú Fọlágbadé.
26.
Àwọn afọbajẹ ni wọ́n sọ pé ó yìí kéré, ó yìí kéré yẹn, wọn ò ní kó lọ mú mọ̀lẹ́bí ẹ̀ o. Òun àti ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n bọ́ta fún oyè. Wọn ò ní kó lọ mú mọ̀lẹ́bí ẹ̀. Ó dúró fún ọdún 10 tó ń sọ̀rọ̀ wípé ó ní bá ṣe ń ṣe nǹkan. So a máa nílò àlàyé níbi tí custom wa yẹn tó wá change, because nínú òfin 1959 tá à ń sọ, ó ní ọmọ ọmọ ṣẹ̀mẹ́ pé òyìnbó ò lè mọ ìdílé kìnnìkan kìnnìkan, ọkọ̀ ló house ni.
Brief it, please.
But àwa believe pé house yẹn ní interpretation tàwa o, so that ẹ̀yin náà lè ṣe interpretation lèmi, pé ọmọ ọba tó jẹ kẹyìn ni. Nígbà tó tún wá yá, ṣe ni ó sọ pé tí kò bá sí ọkùnrin, kò lè jẹ́ pé òfin yẹn sọ pé tí ò bá sí ọkùnrin ní gbogbo ìdílé, tí ọba yẹn ò bá ní ọkùnrin ló ń sọ. Ó ní ọmọ ẹ̀ tó jẹ́ obìnrin tí wọ́n bí sórí oyè, ọmọ ẹ̀ lẹ́tọ̀ọ́ láti jẹ́ ọba. So ibi táwa ti confuse nìyẹn o, so ẹ lè ṣàlàyé.
Yes, thank you very much. Tí wọ́n bá ti mú ọba Benin lénìí, wọ́n ti mọ ẹni tó máa jẹ lẹ́yìn ẹ̀ lẹ́yìn ọ̀la. Wọ́n á mú kúrò nílùú, kò ní rí bàbá ẹ̀ mọ́ tó máa fi dúró lóye. In which is one line ruling house nìyẹn. Now, òun sọ nǹkan kan sẹ̀yìn pé Fùsẹ̀gbùwà ó mú Túnwàṣẹ̀. Ṣé kó tó kú ló múlẹ̀ ni tàbí lẹ́yìn tó kú? Àwọn family ó sọ lẹ́ẹ̀kan, ó ní wọ́n kọ́kọ́ mú Fọlágbadé lẹ̀ ní wọ́n sọ pé ó kéré jù. Ta ni múlẹ̀ ń gbà yẹn? Òun ló múra ẹ lẹ̀ tàbí fọlá àbí bàbá ètò ti kú? No, àwọn family náà múlẹ̀ náà. Listen, I'm coming. Ìdílé náà múlẹ̀, ìdílé náà múlẹ̀. Kò ń ṣe pé òun ló múra ẹ lẹ̀. Gbà tí ó di lẹ́yìn tó dàgbà tán, tó pé ó yá, ṣé òun nìkan ló jàdọba ni? Òun nìkan kọ́. Àkẹ́jù jàdọba, òun náà jẹ́ jàdọba. Family ruling house, Àkẹ́jù kan ló dá ìjọ, Fọlágbadé kan ló dẹ̀ dá ìjọ tó fúnra ìjọba pé mi ò ra jọba fúnra mi. No, àwọn kan jókòó, àwọn àgbààgbà ìdílé jókòó, ó ti wọ̀ náà, ọmọ méjì yìí ń kọ́ o, eléyìí la máa fi ṣe, òun ló tójú wọn, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. So kò sí ọba kankan nílẹ̀ Ìjẹ̀bú tó múrúkẹni tó máa jọba lẹ́yìn tiẹ̀ sílẹ̀ o. Ìyẹn kan. Èkejì rèé, tí Ìjẹ̀bú yàtọ̀ sí ti Benin City o. Tí ọ̀rọ̀ ọba Ìjẹ̀bú, bí àwọn òyìnbó náà ṣe mistake o, bí báwo ló ṣe jẹ́ o, àwọn náà register ìdílé ọba mẹ́rin. Wọn ò dẹ̀ sọ sí ìwé yẹn pé àwọn ọba tó jẹ last nìkan ṣoṣoṣo lọ́n láti mú. Ọba ti kọ bẹ́ẹ̀ sí, nobody will dispute it. Wọ́n sọ pé the family, wọ́n á jókòó, wọ́n á nominate one or more candidates. Kọ́tà wa kà lórí ìwé tá a rí sẹ́yìn nìyẹn o. Ó lè má jẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òfin ti sọ ní Supreme Court pé nípa ìtàn àti bó ṣe ṣẹlẹ̀, nǹkan tó wà ní declaration nìkan ṣo, àkójọ gbogbo nǹkan tó wà ní wọ́n ṣe máa ṣe nìyẹn o. Wọ́n ti ṣe báyìí báyìí rí, wọ́n ṣe báyìí báyìí tọ̀ kò wọ́n ní kò wáyé rárá. Wọ́n ti so many judgments on it pé nǹkan tó wà ní declaration gangan nìkan ṣoṣo, to the extent of anything else, ìtàn míì nínú báyìí kò ní kan láti ṣe pẹ̀lú àti mú ọba o. Nǹkan tó wà nínú ìwé òfin tó gazette yẹn gangan gan, òun náà láti tẹ̀lé. Àwa kẹ̀rẹ́ àkíṣàfọbàjẹ́ ìdílé lè tó mẹ́jọ. Mo jọ́ kan, ọ̀rọ̀ kan jà, wọ́n ń jà lórí ìjà kan ní ilé ńlá tí mo dá sí mi tí ju 40 years ní ẹ̀ lọ. Mo sọ fún pé igba ọmọ rọ́bà bí ìkànṣá ìmádélé, ìkànṣá ìmádadé bá wọn. Exactly. So nǹkan tí mo fẹ́ fi fún ẹ lésì ni pé gbogbo wa, the whole family, ni òfin fún ní ààyè láti sọ pé èmi náà fẹ́ jọba, àwọn náà fẹ́ jọba o. Àwọn ìdílé tí wọ́n fẹ́, wọ́n á gbé kó, wọ́n lè lọ tí wọ́n lè ṣe bọ́n ṣe máa ṣe, wọ́n á wo ẹni tí wọ́n rò pé ó yẹ kó lè gbé ẹrù yẹn, wọ́n á dẹ̀ fàwẹ́ òní kó jẹ ọba. Wọ́n lè tó méje, wọ́n lè tó márùn-ún. Àwọn afọbajẹ wọ́n lè máa mọ bọ́n ṣe máa mú ọ̀dà wà kò bá má sí afọbajẹ. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò jẹ́ kọ́rọ́ afọbajẹ wà. Ẹ̀ tí àwọn ọmọ ìdílé bá ti múlẹ̀ lẹ́ kó jọba. Ìyẹn ló ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kọ́ òyìnbó tó ṣe arrangement pé ìdílé ọba kankan kọ́ olórúkọ wọn o. Àwọn tó rí àdẹ̀jẹ́ ọmọ ìdílé yẹn kọ́, àwọn náà máa lọ ṣe ìpàdé o. Tí wọ́n bá lè padà rẹ̀ papọ̀ lórí ẹnìkan, wọ́n lè mẹ́ni méjì, mẹ́ni mẹ́ta kọ́kọ́ wọn fọwọ́n afọbajẹ. Àwọn afọbajẹ kẹ̀ríkẹ̀, wọn ń ṣe ọmọdé, wọn ò dẹ̀ ń ṣe ọmọ tó lọ kọ́ láti Kàfàǹṣàn tàbí Kútọ́nù. Ọmọ Ìjẹ̀bú ni gbogbo wọn pátá. Gbogbo ọ̀nà dẹ̀ ní bàbá tó bí wọn, bàbá ńláńlá ló bí wọn, tí wọn náà ti gbọ́ ìtàn oríṣiríṣi nípa Ìjẹ̀bú. So ká má bẹ̀rù nípa yẹn, ká má ní ẹni kiri ń bẹ̀. Tá bá ní ká máa sọ pé àwọn kan lẹ́tọ̀ọ́, àwọn kan ò lẹ́tọ̀ọ́, kò sí basis fún o, because so far láti ìdílé yìí, ẹnì kankan tí ìjà jà tí pé náà fi jọba o. Méjì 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 ni o. Ìlú míì mẹ́ta, mẹ́rin. Ètò bá dẹ̀ mú nú àwọn afọbajẹ bá dẹ̀ mú, òun ló máa jẹba o. Ìyẹn kan. Èkejì, nípa ọ̀rọ̀ pé ìdílé mẹ́rin tó ń darúkọ, èmi náà ń kà á lórí pépà bí wọ́n náà ṣe ń kà ni o. Mi ò mọ wọn tó ṣe o. This way àti wọn sọ pé ká ṣọ́ra pẹ̀lú media, nǹkan tó jú wọn ò tó. Ẹnìkan ń pe pé ọwọ́ àtútù bọ́sùn, àwa ọ̀tútù bí ọ̀sùn ń bọ́lá àwa ọ̀tútù bí ọ̀sùn ti jáde láyé. Ó sọ pé jàdára bàbá ọwọ́ àtútù bí ọ̀sùn, ṣé òótọ́ nìyẹn? Ẹni tó jọba 1540 pẹ̀lú ẹni tó jọba ní 1660, kọ́ máa sọ pé ìyẹn ló bàbá ẹni tó jọba ní 1540, ṣé òótọ́ nìyẹn? So pé wọn sábà ń kà ẹni ká máa ṣe. Àwọn ọmọ ọba wọn mọ àwọn tó bí, everybody mọ ibi tó ti bí òun o. Ní gẹ́gẹ́ bí olórí ẹbí kan, mo make sure láti ìgbà tí mo ti wà lórí ẹbí ní 2013 pé kí everybody lọ mọ ìtàn ìdílé bàbá tiẹ̀, kó mọ̀ dájúdájú, àbí ìyá ẹ̀ dájúdájú, kó fi tẹlòmíín lẹ̀ fún, because ìgbà tí wọ́n ń jẹ́ wọn ọ̀túnba, èmi pẹ̀lú ọba Ọ̀túnba Adédínà àlọ́bá Àwùjalẹ̀, kábíyèsí, ẹ̀ ń fẹ́lẹ́ ìjẹ́ ọ̀túnba nídìílé wa, Ẹ̀ ń fi lè jẹ ọ̀túnba ìdílé wa tó ń ṣe ọmọ ìdílé wa. Ah, kábíyèsí, kò máa yé wa. Ah, ó ní àgbọ̀ ìtàn tó ní o. Ó ní ọba tó bá ti papòdà, gbogbo ohun tó bá ti filẹ̀, àti ìyàwó, àtọmọ, àti fìlà, àti gèlè, àti gbèsè, àti bàtà, ọba tó bá ṣẹ̀ṣẹ̀ jẹ, òun ló jogún gbogbo ẹ̀ pátápátá. Pé tó bá gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ kan, òun lè forúkọ tó bá wù òun fún anybody, òun lè ra ajá kó òun pè ní Fùsẹ̀gbùwà, kò sẹ́ni tó lè bá òun dù. Adẹ̀ní kábíyèsí, tó bá di báyìí, ṣé kò ní dàrú tọjọ́ iwájú? Á dàrú, wọn á sort it out. Ó mú róòmù ṣe sorting out náà ládé stage èyí ń sẹ́yìn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wẹ́ ìdílé ń sẹ̀, wọ́n tuntun pín lẹ́yìn tí a ti rí papọ̀, wọ́n tún di méjì mẹ́ta, àwọn kan ti di original, àwọn kan ti di superior. Sí ló fà á? Torí pé bóyá ẹni tó wáyé pé èyí jẹ yóò jẹ, tí n bá try ilé tí ò bá bọ́ sí, bóyá máa bọ́. Ọlọ́run ló mọ̀ ọba o. Àwọn tó dẹ̀ máa mú ọba, wọn ń ṣe táṣẹ máa pè láti máa lecture wọn, wọ́n mọ̀ ju àpapọ̀ lọ nípa ìdílé wa. So ìyẹn nìyẹn, káfílẹ̀ bẹ́ẹ̀. Tí a bá ní ká máa fà á pé bọ́n ṣe ń ṣèrè, bọ́n ṣe ń ṣèrè, èmi mọ̀ dájúdájú pé ní ẹ̀ẹ̀mejì, ìyá tó bí bàbá mi, ìyá ìyá bàbá mi, wọ́n dá sí ọ̀rọ̀ ọba, wọ́n mú Adéodù, wọ́n fi jọ, wọ́n dá wà fámìlì, wọ́n fi jọba ńgbà yẹn. Bàtí yẹn lọ síbi tí ó lọ, ó lọ mú àbúrò ẹ̀ aláàdì ń bọ̀, tún wọ̀ṣẹ̀ tún àṣẹ, wọ́n fi jẹ ọba. Ó dẹ̀ lọ bẹ́ẹ̀. So eléyìí nǹkan àti mọ and pàápàá nínú Àwùjalẹ̀ sọ núwèé ẹ̀, page 16 of his biography, pé ní ìgbà tó máa jẹ ọba ńkọ́, wọn ò follow tradition mọ́, tó pé kí ni bábà ló yẹ kó jẹ ọba yẹn. Ṣùgbọ́n sọ pé nísẹ̀yìí bó dẹ̀ ṣe rí ńkọ́, ẹni tó ń ṣe bábà àbí tó jẹ́ tó ìpọ̀nwé ńkọ́ kò lè jẹ ọba mọ́. Sọ̀rọ̀ pé ọ̀rọ̀ àbídàgbà àbí inú àbídàgbà ńkọ́ kò wáyé. Àwọn òyìnbó dẹ̀ sọ inú ìwé ìtàn wọn táwọn èèyàn kọ pé ọ̀pọ̀lọpọ̀ ọba Ìjẹ̀bú Òde lẹ́yìn wá, wọn ò kájú tọ̀, wọn kájú wọn tó bóyá ẹ̀kọ́ tó pé kí ni àbídàgbà ló fi wọ́n fi mú wọn. Ẹlòmíì tó yẹ pé àgbẹ̀ ló ń ṣe, wọn á lọ mú kó ajá Àwùjalẹ̀, ajá Àwùjalẹ̀ bá ṣe ṣe bí wọn ní bẹ́ẹ̀ ni bá ṣe tọ̀hún àní bẹ́ẹ̀ ni á ṣe bó ṣe lè ṣe tó máa fi lọ kó tó mẹ́lòmíì. So therefore, nígbà tó ń kọ́, wọ́n change tradition yẹn o láti mú ẹni tó fit for purpose. Ajá wòyí ràn ìdí ẹ sọdẹ wòyí. Àwọn afọbajẹ, kọ́lọ́hún ká ṣàdúrà fún wọn ni o, kọ́lọ́hún kó guide wọn right o. Only God knows who they will seek as an ọba. Nípa pé wọ́n mú 1915, of course, ọba Agbófọlágbadé kọ́ ló múra ẹ̀ lẹ́ o, kò lè sí bàbá ẹ̀kẹ́, kò sí bàbá ẹ̀kẹ́ ló mú lẹ̀ o. Ọmọ ẹbí Nàìjíríà panupọ̀ o. Kò ń ṣe ọmọ ìyá ẹ̀ nìkan náà mú lẹ̀ o, kò ṣe ọmọ bàbá ẹ̀ nìkan náà mú lẹ̀ o. Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò wọn wà náà tó jọ panupọ̀ pé òun ló máa jẹ́ ó dẹ̀ jẹ́ o. So ká fọkàn sí yẹn o, pé exclusive. And moreover, jẹ́ kí n fún yín nímọ̀ràn o. Ọ̀rọ̀ ọba Àwùjalẹ̀ ó yàtọ̀ sí ọba ìlú míì o. Ipò ńlá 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 ni o. Aláṣẹ ńlá ńlá náà tó pọ̀ jù nílẹ̀ Nàìjíríà yìí ni o. Màá fẹ́ sọ fún yín, mi ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la o. Ẹbí nìkan kò kí ń dá mọ́ ọba mọ́ ní ayé tá a wà yìí ń sẹ̀ yìí o. Gbogbo ayé ló máa lẹ́nu ń bẹ̀ o. Gómìnà tó bá déwájú ẹ̀, ó mọ nǹkan tó máa rò ó pé òun gbà tàbí òun ò gbà o. Even pápá àwọn traditional rulers, èmi prominent paramount rulers, presidency mọ̀ nípa ẹ̀ o lóye ìgbà sọ pé governor, yes, ẹ̀ tí gbẹlẹ bá rọ ọba dé, a ti rí ọba tó ṣe mú ní Kano, gbóná ti lọ mú, gbóná ti wé láwàní fún government house ni o. Ṣe náà pé àwọn afọbajẹ jókòó bẹ́ẹ̀ yẹn arábí nǹkan gbẹlẹ bá rọ ìdí o, lágbájá lọ ọba o, ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì support o, sign ìwé kẹ̀dẹ̀wé láàánú fún kó máa padà lọ gẹ́gẹ́ bí ọba. That's what happened. So ká gbàdúrà, ẹni tó bá fẹ́ wù láti jọba kó gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run o, kí àwọn alágbára, àwọn tó láṣẹ táṣẹ wà lọ́wọ́ ẹ̀ kó mú òun o, torí pé nobody can guarantee what any government will do in appointing a particular person.
The event culminated in a visit to the main Fusengbuwa compound to assess the process of construction works at the Ulenla and Agunsebi Hall, showcasing the family's commitment to development and preservation of cultural landmarks. Following the inspection, both Olori Ebi provided insight and reflection on the meeting's outcome.
It's a very good reunion. They are part of us and they've been away for a long, long time. They've come back to us and we are together, inshallah, to pick the right persons for the next Ijebu, Awujale of Ijebu land. Support, no propaganda activities, no media externalization of our issues. There's any matter, ask questions and you'll be answered. And let's all work together in harmony to produce a best candidate for the Awujale of Ijebu land. You can see yourself, we are making ourselves very ready. It's not a job that can be done in one day, but every day we are making progress.
We came back to our ancestral home, and we are happy that our family welcomed us with an open hand. Especially, I will thank God on behalf of Olori Ebi, Alhaji Lateef Owoyemi. God will strengthen him. He will take us to where we are supposed to be.
So tell us how satisfied you are with
I don't know the word to use. I'm happy that we are back home. I'm very, very happy. We are back home. And our ancestors, they will be happy with us today that we are home. And it's going to be well. Expect the best from us.
A combined family meeting was thereafter fixed for October 15, 2025, with a charge on all family members to attend.
Ayé gbàdẹ̀bùn wí ní tiẹ̀ wíní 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 wíní. Ayé tún gbàdẹ̀bùn wí ní tiẹ̀ wíní wíní. Ẹ mọ̀ pé ní tó kù Ìjẹ̀bú àti fi ṣọdún alágẹmọ ni. Ilé ọmọ alágẹmọ ò tún ọ̀yọ́yọ́. Àwa lọmọ kárí kárókò nígbà wọn fi roko tó lé bàbá wa yẹ ti lọ. Àwa lọmọ mo ní súnlẹ̀ wò lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ́lẹ̀ òkùnkùn mọ̀lẹ́mọ̀lẹ́ bàbá wa. Àwa lọmọ nígbà ọmọdé o, ọmọ nígbà ọmọ ọmọ àjòjì tó bá wọ gbòòrò lé bàbá wa yóò dẹni ẹbọra ni.